Yorùbá ní torí ká má jìyà náà la ṣe ní á má jìyà lọ́fà o. Ẹ gbọ́ kókó inú ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó mà ti ṣe o. Àdúpẹ́, a kú oríire. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ Nnamdi Kanu ni o. Ó ti ṣetán nílé ẹ̀kọ́ gíga tó dára jù lórílẹ̀‐èdè USA. Ó dẹ̀ ti jáde gẹ́gẹ́ bí agbófinró, bẹ́ẹ̀ ṣe let us say lọ́ọ̀yà, amòfin. Ó ti jáde gẹ́gẹ́ bí amòfin, gẹ́gẹ́ bí agbẹjọ́rò gidi. Oh, graduating student in law. Ọmọ náà ti jáde o. Ó ti kẹ́kọ̀ọ́ gboyè nínú òfin débi débi pé ẹ wá gbọ́ iṣẹ́ tí ọmọ náà kọ́kọ́ gbé síra ẹ̀ níwájú, àbí ká sọ pé ìgbésẹ̀ tó ní ó kàn fóun bóun ṣe jáde. Ó wá ṣe ìlérí o wípé ẹ wo, dandan ni o, mo gbọ́dọ̀ gba bàbá mi sílẹ̀. Ó ní mo gbọ́dọ̀ gba bàbá mi sílẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Màá lo ọgbọ́n tí mo ní, òye tí mo ní, àti wípé ẹ̀kọ́ tí mo ṣẹ̀ṣẹ̀ kọ́ tán yìí yóò ṣe ìwúlò ńlá pàtàkì fún mi o, nítorí wípé màá lo gbogbo rẹ̀ láti rí pé mo gba bàbá mi nílẹ̀ sílẹ̀ nínú àhámọ́ ìjọba. Ṣé ẹ ti rí i pé torí ká má jìyà la ṣe ní ká má jìyà ló fà? Ẹ gbọ́ kókó inú ọ̀rọ̀ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, nítorí ọmọ Nnamdi Kanu náà ó ti dìde o. Ó lẹ́yìn ọmọ Naija, mo dé, mo dé torótoró, mo dé, mo dé tìjàtìjà, kódà mo dé kólókó má lè roko, mo dé kí ìjọba Nàìjíríà má lè rodò. Ó ní mo ṣetán láti mú inú bàbá mi dùn, to make my father proud. Ó ní ìdí nìyí láti lè máa múnú bàbá mi dùn ni mo ṣe jáde kẹ́kọ̀ọ́ gboyè nínú òfin ní ilé ìwé United Kingdom, ìyẹn ní yunifásitì tó wà ní United Kingdom. Ọ̀dọ́mọkùnrin jẹ́ńjẹ́lẹ̀ yìí ó gba àmì ẹ̀yẹ yìí pẹ̀lú ìwé ẹ̀rí ẹ̀. Ó wá ní eré ayábẹ́lẹ̀ ó bí aré o, eré ti wà lẹ́sẹ̀ mi báyìí o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ó ní kẹ́ ẹ má fọ́. Ó wá sọ pabambarì, ó ní ṣe rí àmì ẹ̀yẹ àti gbogbo ohun tí mo gbà àti ẹ̀kọ́ tí mo gbà yìí, màá fi rí i pé mo jà fún òmìnira bàbá mi. Ẹ wá gbọ́ ohun tó sọ fọ́mọ Nàìjíríà. Ó ní ọmọ Nàìjíríà, mò ń bọ̀, mò ń bọ̀, mo máa dé torótoró. Ẹ gbáradì, ẹ wò ó, pẹ̀lú nǹkan òfin tí mo mọ̀ yìí, màá fi gba bàbá mi lẹ̀, nítorí injustice tí wọ́n ṣe fún bàbá mi yìí kò ní lọ gbé. Bẹ́ẹ̀ ni ọmọ ní kò ní lọ gbé o. Ó ní kí lẹ tún fẹ́? Láti 2021 oṣù kẹfà ni ẹ ti dá bàbá mi tẹ́ ẹ ti sọ sí remand látàrí pé ẹ fi ẹ̀sùn agbésùnmọ̀mí kàn án. Ṣùgbọ́n sìn èmi ọmọ ti wá jáde o láti tú gbogbo rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan fínífíní. Bẹ́ẹ̀ ni ìyá ọmọkùnrin náà, ìyẹn Ogechi Orji Kalu, ó ti rọ ìjọba pé ẹ dákun, ẹ bá wa fi ọkọ yìí lẹ̀ kó tiẹ̀ lè ṣojúṣe ẹ̀. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní láyé kò ṣeé filẹ̀ rárá. Ẹ wò ó lórí ọ̀rọ̀ yìí, ẹ wò ó, inú àwọn ènìyàn mà dùn nítorí wípé wọ́n ní wò ó, ọmọ Ọlọ́run á fún ẹ ṣe o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á fún ẹ ṣe, ṣùgbọ́n ní lọ́kàn pé òfin ò ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn o, rárá rárá rárá, òfin ò ṣiṣẹ́ bó o ṣe sọ yẹn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ṣá, a kú oríire o. Bẹ́ẹ̀ ni a kí ẹ kú oríire, nítorí náà a tún padà kí ẹ kú oríire tó o bá tún rí ti bàbá rẹ ṣe o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹ jẹ́ ń gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn mi. Bẹ́ẹ̀ nìkan Olúmídé ni kí ni ó sọ pé òfin ṣe tí ò dáa? Ó ní bàbá rẹ̀ Nnamdi Kanu, ó ní wọ́n fi ẹ̀sùn bíi méje kàn án, bẹ́ẹ̀ tí yóò dẹ̀ jẹ́ wípé ẹ̀sùn náà dẹ̀ jẹ́ òótọ́. Bẹ́ẹ̀ ẹ jẹ́ tó gbọ́ àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ nìkan ni iṣẹ́ rí tó panilẹ́rìn jù ni pé ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà yìí, Tó bá gba àwọn ọ̀dọ́ láàyè kó sọ̀rọ̀, ó ní kọ́tọ̀kọ́tàn ló máa ń pọ̀ nínú ọ̀rọ̀ àwọn ọmọ ọ̀dọ́ o. Àti wípé ṣé ẹ wá rí àwọn àgbààgbà gan, wọn ò ní dìde láti jà, fight on their own. They make it difficult for youth and send them on useless errand. Ó ní wọn ò ní dìde láti jà fúnra wọn o. Ibi tó tún wá lè dé ni pé táwọn ọ̀dọ́ bá tún fẹ́ dìde, wọ́n máa tún ṣe é ní nǹkan tó máa nira fún wọn. Ṣe wá rí wípé orílẹ̀-èdè yìí ti tán, orílẹ̀-èdè yìí ti tán. Bẹ́ẹ̀ lọ́kàn ni ẹ wo ọmọ yìí ò jáde láti wá gbèjà bàbá rẹ̀ o, bí kò ṣe pé láti wá ṣe tó tọ́ lábẹ́ òfin. Bẹ́ẹ̀ làwọn ènìyàn ń kí ọmọ náà tí wọ́n sọ pé kú oríire o, ọmọ ìyá mi, Ọlọ́run á túbọ̀ máa dáàbò bò ẹ́ o, á dẹ̀ máa tọ́ ẹ sọ́nà. Ọgbọ́n, ìmọ̀ àti òye láti fi parí nǹkan tó sọ yìí, Ọlọ́run yóò gbé fún ẹ o. Bẹ́ẹ̀ ẹ̀já gbà àtẹ̀jíṣẹ́ Àrẹ̀mú. Bẹ́ẹ̀ ni ó ní tó dáa ni. Bẹ́ẹ̀ ni ó ní tó dáa ni, nítorí pé the boy can even judge his father. The boy can even judge his father. Start from ó ní all the words of killing police, arm and burn the police station and sit at home every Monday, it will be over. Ó ní gbogbo ẹ̀sùn tí wọ́n kà lé lórí sákàdé bàbá rẹ̀, ó ní o tí gbogbo wa tilẹ̀ mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Bẹ́ẹ̀ ó wà ní gbogbo ẹ̀yin ọmọ Yíbò, a kí yín o, nítorí ẹ ti nólùgbèjà kan náà nìyẹn. Ẹ jẹ́ ń ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn mi. Bẹ́ẹ̀ nìkan ni ó mà ṣe o. Irú bàbá sọmọ ni wọ́n ní ọmọ tẹ̀yà bá bí ẹ̀yà náà ni ó jọ, nítorí pé ìṣe bàbá ti wà lára ẹ̀, ó fẹ́ dìde fómìnira bàbá rẹ̀ bí bàbá náà ṣe ń dìde fómìnira Biafra. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ń ka àtẹ̀jíṣẹ́ yìí délẹ̀délẹ̀. Bẹ́ẹ̀ nìkan ni ẹ yé máa tanra yín o. Ìrítẹ́ ẹ̀rọ ọmọdé yìí, ṣé orí ẹ̀ gbé, àyà ẹ̀ gbé láti sojú dé ohun tí wọ́n ti dì sílẹ̀? Ẹ gbọ́, ẹ wo, a ò ní rí jù báyìí lọ nítorí wípé a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ bí ẹni bẹ̀nà wò, ẹ bá wa share. Ẹni bá wa sọ pá ò ní dé, òun máa lá ò ní dé bá. Ẹ bá wa subscribe. Nítorí náà, ẹ bá wa bó o síasíà, ẹ jẹ́ kó lọ fáfà, ẹ bá wa share, nítorí ọ̀pọ̀ ènìyàn ń rò pé tí Nnamdi Kanu ò bá múra, kó má jẹ́ pé inú àhámọ́ ni gbogbo ẹbí ẹ̀ máa wà. La fi ń kí n wí pé ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. La fi ń kí n pé ó dàbọ̀.